Rajà tí o mọ̀ pẹ́sẹ̀ ẹ̀ dáa. Ah, ah. Mo wò live ni, kò ń ṣe pé wọ́n sọ pé.
Ṣọmọ yẹn náà yìí.
Ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ gan ò mature now? Ìyá ẹ̀ ò mature, kò mature now. Ọmọ ọdún mélòó nìyẹn?
Star, ṣe mọ̀ pé Ọlọ́run sọ gbọ́dọ̀ fi
Yes, mother is not mature.
Ẹbí Yorùbá máa ń ra mọ́tò fún ní
kó ọ̀gẹ̀dẹ̀ kó fi kàn pẹ́. Ẹ tó bá lóun jẹ́ fọlọ́run sọ.
Even ní VDM ní gbogbo adikini ẹ̀ máa fẹ́.
Gbọ́dọ̀ fi epo ọ̀gẹ̀dẹ̀ gbọ̀n pẹ́. Kò bá fi epo ọ̀gẹ̀dẹ̀ gbọ̀n pẹ́.
Kí nǹkan lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yóò máa fẹ́
Mo tiẹ̀ ń gbọ́ tí Kókó P ọ̀rẹ́ VDM sọ pé tó bá lọ jẹ́ pé skit ló ṣe, pé àwọn afẹ́ pé àwọn afojú ẹ̀ rí èèmọ̀, pé tó bá lọ jẹ́ pé skit ló ṣe lásán.
Àbí kó yà má sọ bẹ́ẹ̀. Àwọn Federal Road Safety gan ti step in, ó ti wà lórí kiri sí.
Àní mo wà lára àwọn tó comment pé because of other road users, it should be taken out of the street.
Ó lè kọ́ sí láì.
Off the street. Ah, ah, irú nonsense wo nìyẹn?
Ọmọ ọlọ́mọ kò fẹ́ fi sí wàhálà, àwọn èèyàn máa hate ọmọ tó ń pè Jábìsì ẹ̀. Kí ló dé? Wọ́n dẹ̀ lóhùn ló sọ pé òun ò ṣe mọ́ òun VDM lóun find out. Irú nonsense wo nìyẹn?
There is an underlying effect.
Àwọn míì tó ti ní lọ dárúkọ àwọn méjì kan pé àwọn náà ti ń gùn
What you saying? There is an underlying effect. Anyway, if you just As far as I'm concerned, they have enough followers to be on their own separate.
Mo máa sọ pé ó kéré. Ìyẹn kọ́ ni wọ́n sọ pé follow on separately kọ́. Ọmọ yẹn ti ń ṣe nǹkan ẹ̀ tẹ́lẹ̀ náà, ó ti ń ṣe kíní robot ẹ̀ kó di pé òkè wọ́n match fine, but kí ló fẹ́ dá wàhálà lẹ̀ fọmọ ọlọ́mọ lọ́rùn sí ẹ̀? Ó dẹ̀ jẹ́ ọ̀ ń bá sọ̀rọ̀ ni, ó lọ jókòó, òun nìkan ni wọ́n máa tó bá jẹ́.
Nine, about 30 million followers is a big market for Pella.
Ẹ̀kọ́ Kó wa lọ parẹ́.
But there is more. There is more to it.
Sọ ní ẹ̀kọ́ mọ̀ ọ̀nà ọjà ìsmọ́ ni kò gbọ̀nà Third Mainland Bridge lọ, òkú ìgbà rẹ̀ tó bá jẹ́.
That's what I'm saying. That there is more to it than all this love, love, do, love, do, love, do thing. There is more to it. It should come out. It should.
On point, on point. Ó ní màmá ẹ̀ ti sọ yẹn pé màmá ẹ̀ ní à ó rí báwọn rí pé ẹsẹ̀ ẹ̀ da, àwọn wò ó, àwọn wò ó, ẹsẹ̀ ẹ̀ da. That's the kókó. Ah.
Àlọ́ òun ló tún lọ sọ ọmọ yẹn ni ẹni pé ọmọ yẹn wọn náà mọ yẹn sáré lọ sí hospital lọ bá ọmọ yẹn ò lè bá ṣe skit pẹ̀lú nonsense tó ṣe.
Ta ló dá kúrò ní?
Òun jẹ́ ó yẹ kó ti gbẹ àwọn kìíní kọ́ ya mú ọmọ yẹn kọ́ separate wọn àfi dáàbì.
Ṣẹ́rí Pella kò improve lórí content tó ti wà láti ilẹ̀, unlike Javi. Javi improve. I saw a movie, a short movie by Javi. I think the movie is about 10 minutes or so. Tẹ́ bá rí movie yẹn, ṣe ló dàbí Hollywood, ó dàbí pé California náà ti act movie yẹn. It's a robot this thing, ó dàbí bí àwọn Voltron tó ń fẹ́ bára wọn jà. Very classy, world class movie, just like 10 minutes to make sense. Ó improve lórí ara ẹ̀, but Pella ò improve lórí ara ẹ̀. Pella ṣẹ̀fẹ̀ ó sì fẹ́ máa lu old
Some point, ó fẹ́ fi uneducated boy compare educated girl ni. Ah, kò jọra wọn náà.
Kò àwọn jàre, kò wé kọ́mọ kò bẹ́ẹ̀ lọ ló bá lè kó sọ̀rọ̀.
So Best thing ni pé kó wà lórí ọwọ́ ẹ̀. Nǹkan tó lè mú Pella with 30 million followers tó lè wà, tí ó lè wà lórí ọwọ́ ẹ̀ with 30 million followers.
Kó máa Òun náà lọ ló sọ pé òun ò ṣe mọ́, òun ló wá lọ ló bá ní àǹgẹ́lẹ̀ ìdá. Òun ní Pamílẹ̀rìn ti fi ṣe skit yẹn.
With 30 million followers, where some people are even struggling to have followers.
Ṣé ẹ rí skit tí kìíní fi ṣe Sàló Sàló? Ẹ bá rí rubbish tó fi ṣe.
Àtẹ bá gbọ́ ti Pamílẹ̀rìn, ìyàwó yẹn ló bá jẹ́.
No, Sàló yẹn, mi mọ bí tó ti rí voice kìíní, voice over kan tí ó ní ohun Jarvis nìyẹn ṣe ah ooh,
Sorry, sorry.
Sàló ní èèyàn kan ló ní bá sùn ní ẹ mọ bí yẹn ṣe máa ń sọ̀rọ̀ bí ara oko báyìí pé you see, sọ̀rọ̀ ayé rẹ̀ nígbà tó ṣe pé ọ̀ lè mú gbókọ̀ ṣe kíní, ó kàn kó ọmọ yẹn sí yọ, ó kọ girl yẹn, that innocent girl.
Ipa mílẹ̀rìn ni kẹlẹ́ òwò Ìyàwó yẹn ló bá lọ bá gbé bá Ghana Must Go bàbá òun ló sùn. Yẹn náà bá ń fi ṣe voice pẹpẹ là. Ìyàwó bá bọ́ ta, ó bẹ̀ ṣe nígbà tí ìyàwó àná gbàgbé ẹ̀rìn, ló bá wọlé padà, ló bá bá pamílẹ́rìn ibi tó ti ń jẹ ẹ̀bà tó fi kọ́ mọ́. Gbogbo wọn fi ṣe skit sí ni. Ó stupid, màá mẹ́ẹ̀lì ní kọ́ máa
Ok, ẹ jẹ́ kí n sáré ka kíní yẹn. Ẹ jẹ́ kí n sáré ka amendment tí Ògúngbé and Ògúngbè tó send, tó update fún judge. Ń bọ̀. So ẹ jọ̀ọ́, ẹ máa bá mi, mo máa kọ́kọ́ ka number one, ẹ máa bá mi analyse number one yìí. Ṣó ti yé yín? Ẹ máa bá mi translate, ẹ máa bá mi analyse English yẹn dáadáa, bó bá ti ṣe yé yín sí. Okay. Ó ní, "On behalf of the Aloba family, we respectfully acknowledge the receipt of the update regarding the DNA procedure for the paternity verification of Master Liam. We appreciate the efforts of the courts and your office in seeking to ensure transparency and fairness in this matter. However, we wish to formally communicate the position of the family, of the Aloba family, as follows. As follows. Number one. Number one, rejection of the option presented. Number one, rejection of the option presented. That means your judgment in the court, the family of Aloba rejected it. So let me read what is under the rejection of the option presented. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi comment so that màá lè mọ̀ pé ẹ ṣì ń gbọ́ mi, because network yìí ó ti lè lọ kí n má mọ̀, kí n máa sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ lásán. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Yeah, you can go On. Yes.
Okay, number one, I mean, number one, rejection of the option presented. Okay, let me read what is under it. The Aloba biological sample of the late Ilerioluwa Aloba Mohbad with that of any other relative, including an aunt, uncle, sibling, parent, or extended family member. Please, number one yẹn, ṣé ẹ lè sáré bá mi analyze ibẹ̀ yẹn? Or ṣé kí n tún kà á lẹ́ẹ̀kan sí i? Because we want us to understand.
Ẹ kà lẹ́ẹ̀kan.
Ẹ̀hẹ̀n, because àwọn ṣe rò pé àwọn lọ́ọ̀yà òyìnbó wọn lè wà bákan, wọ́n á lọ ṣe pé wọ́n dẹ páńpẹ́ sílẹ̀ ni. Okay, I should clap first. Okay. Because somebody must be very careful. Somebody must be very careful with lawyer English. Whose statement? Lawyer Ogungbe wrote this to the judge pé àwọn Alọ́ba wọn làwọn ò fẹ́. So let the point number one, rejection of the option presented. What you told the Aloba that the option you have for them, they are rejecting it. So what is under it is, the Aloba family is not pleased with the current option proposed. After careful consideration, The family cannot accept any procedure that substitutes the biological sample of the late Ilerioluwa Aloba Mohbad with that of any other relative, including an uncle, aunt, sibling, parent, or extended family member.
Yeah, that's on point. That rejection is on point. But I would like to see subsequent letters concerning this, but this particular rejection is on point because he invalidated and rubbished the DNA results in Wumi's hand. Wumi confessed before the judge that they have done, she has a DNA done by her. So that has thrown Wumi's DNA result in the ocean. I think that one is on point, but I would like to see the subsequent one if there is going to be any adjustment or criticism to be made on it.
On point, but court ò lè, mi rò pé court lè ever gba, wọ́n lè ever gba result ọwọ́ ẹ̀. I don't think so. Wọ́n kàn wọ́n tó let's, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Nǹkan tí ẹ má bínú máa, nǹkan tí ó dàpọ̀ ọ̀pọ̀ ti sọ tó yé mi, torí this is interactive.
Mo section.
Ó ní it's like nǹkan táwọn ti ṣe, tá a ti mọ̀ pé wọ́n ti ṣe, tá a ti gbọ́ ìyá pẹ̀lú ìyá Mohbad àti tí àwọn nǹkan WhatsApp kìíní sọ, so kò lè, ó ti bà tọwọ́ wọn jẹ́ pé so nǹkan tí.
Nǹkan tó ń try àti sọ nìyẹn. Yeah, but then wọn lè wọn kò sẹ́.
Sending.
Wọn ọgbà ẹ ṣàgbọ́n pọ́ sọ pé family ló kọ́ bẹ̀. That means they want to use
That is what I'm having problem with.
Exactly. Òjòrò ló fẹ́ ṣe.
Ibẹ̀ yẹn Ó tún ti rubbish kìíní.
Yes, sister.
Ó ti rubbish nǹkan tó ń ṣe sí.
Ẹ máa note ẹ̀ down. Wọ́n ẹ ó dàbí
Ó ti rubbish nǹkan tí wọ́n ṣe yẹn sí.
Ohun ẹ̀kọ́ mà.
So this thing, yeah, it's because I'm talking, because I'm talking, but you are on. Ẹ jẹ́ kí n mute yín.
Okay.
So what I'm saying here is, ṣe rí that statement, ó ti rubbish pé kí bàbá Mohbad, pé kán lo bàbá Mohbad, because the transparent DNA that the critical thinkers are clamoring for, wípé kí wọ́n ṣe, wípé kán lo bàbá Mohbad, that means they don't want to do it. The lawyer Ogungbe does not want that to happen. He doesn't want it to happen because you are not supposed to have included the parents. Why parents? Why tó ṣe fi parents sí? Why? Why? Ṣé kò ń ṣàwọn ló bí ọmọ wọn ni? Why do you have to have the parents? Fine, the uncle, auntie, brother, sister, everybody. You, that one is kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n ti block already.
No, ṣé ẹ mọ̀ pé wọ́n ní Ìyábọ̀ Òjó ní wọ́n lo kíní màmá Mohbad, pé màmá Mohbad náà lò.
We are talking about paternity, not maternity. Maternity Ìyábọ̀ ló ṣe.
Orí òyìn. Ìyẹn ni mo ṣe ní kò sí court tó máa gbà yẹn, kò sí court náà.
Ọ̀rọ̀ lọ́ọ̀yà ló ń sọ sí i.
So we are talking now. This lawyer now, you are not to hide the parents. You are not to hide the parents. Why are you blocking Baba Mohbad? Baba Mohbad? Why blocking him? Why? Why did you include the parents? Ẹ ti rí reason tí mo ṣe ní pé ká máa sọ kínní ìlẹ́yọ kọ̀ọ̀kan so that ká lè yànnà náà, because ojú mi ti ń rí ibì kan, but English yẹn wọ́n fẹ́ fi tú mi jẹ. Ṣó ti yé yín? Òun ni mo ṣe ní pé ẹ bá mi wá sọ bíi. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ó ti lọ hide bàbá, ó ti lé bàbá kúrò bẹ́ẹ̀. Ó ti stylishly yọ bàbá kúrò pé ibi tẹ́ fojú sí yẹn ń kò sáyè. Ó yá, we are still going to do that. Kíní yẹn, nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ gangan ni wọ́n fẹ́ ṣe. Òun gangan lògúngbè fẹ́ kán ṣe. Ṣé ti rí kọ́níkọ́ní Ògúngbè style? Ṣé láwọn lọ́ọ̀yà ìjà wicked, they are evil. Ṣó ti yé yín? Ṣe rí simple English ní o, but ó rọra ó mọ bó ṣe lé bàbá dànù pé bàbá, option tẹ mú wá yẹn náà, ẹ lè ṣe sá, ẹ lè ṣe. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ó sì pàpà make sure wípé nǹkan tí kóòtù sọ yẹn, Mohbad gangan òun lè máa lò. Fine, Mohbad ló yẹ kán lò. On a good day, Mohbad ló yẹ kán lò. But in this case, if the court should go ahead and go and take samples of Mohbad, ọwọ́ máa pààrọ̀ ọwọ́. They will swap it. Wọ́n máa fi ti bàbá Liam gangan, òun náà máa lò, òun náà máa change ẹ̀ sí, òun náà máa change ẹ̀ sí. So why are you still sọ pé kí wọ́n ṣe kí wọ́n lọ ṣe kínní? Why? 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 On a good day, but you guys are not transparent. You are not honest and truthful. So we are doubting you guys. And you government, we are doubting you. So we cannot believe anything you bring to the table.
Bàbá ti compromise náà.
We can't.
I'm telling you.
Baba Mohbad ló yẹ kán lò because Baba Mohbad is the biological father of his son. We are supposed to use Mohbad, but you guys, you are so foolish and stupid and self-centered to the extent that you guys want to steal efe ẹ̀ṣá you want efe. You are guiding that boy. You are guiding Liam. You are protecting Liam. Ẹ máa swap Mohbad specimen ni. That is what you want to do, nothing else. Nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. On a good day, Mohbad ló yẹ ká lò. And this Ogungbe has successfully, ó ti yọ, ó ti lé bàbá Mohbad kúrò ní equation yìí wípé bóyá possibility of using bàbá Mohbad.
You see, ó ti successfully lé bàbá Mohbad kúrò ńbẹ̀. That is what I'm saying. Ṣe rí báwọn lọ́ọ̀yà ṣe ń work? So let me read the second one. So the second one, he said, demand for a post-mortem parentage test only. Okay, ó jẹ́ pa máa tún rí nǹkan kan bí báyìí. Demand for a post-mortem parentage test only. Okay, ẹja tún kà. The family insists strictly on a post-mortem parentage DNA test, meaning that only Mohbad's direct tissue sample must be used for the analysis. This may include bone, tooth, or preserved blood or tissue, depending on what is available and viable for forensic extraction. The purpose of requesting this DNA test is to finally clear all doubts surrounding the paternity of Master Liam. Therefore, using any sample that is not directly from the deceased defeats the very purpose of the exercise.
On that one, like on Tarzan platform, Mr. Tarzan náà analyse kìíní, but at least àwọn èèyàn púpọ̀ náà kọ́ ló wà ńbẹ̀. Thank God Vengeance is here. Me, I said they shouldn't use his teeth at all. 'Cause wọ́n lè lọ yẹ yín bàbá ọmọ tó lọ ọmọ gangan wọ́n rọ́pò ẹ̀. So people even like bẹ́ẹ̀ young dad ló ní báyà kọ́ bá mú àtàrí orí Mohbad ibi bone, but Barrister Olaide said there is a particular area, bone tí Mohbad tí wọ́n máa lò, so oníkálukú ń give their own submission, but not eyín, torí kò sí fluid lára Mohbad mọ́, torí àìmọye ẹlòmíì àlọ́ yẹ yín ẹ̀ àlọ́ àwọn àlọ́ kọ́ máa lọ change it. We don't trust it.
Àfẹ́ kò séyìn kankan, wọ́n máa lọ yọ eyín bàbá Liam, wọ́n á lọ fi eyín kíní sí eyín àwọn eyín Mẹ́kà yẹn.
Mummy Comfy, ṣe rí the word "only" and that phrase "not directly" still align with the initial sentence, "no parent." If you look at the construction of the sentence, you will realize that the emphasis is just only on Mohbad, not giving opportunity if there is going to be any dispute in the future for Baba Mohbad to come in. So when you underline the word "only" and "not directly", you still aligning. Yeah.
Let me read it again. The family insists strictly on a post-mortem parentage DNA test, meaning that only Mohbad's direct tissue sample must be used for the analysis. Only Mohbad's direct tissue sample must be used for the analysis. This may include bone, tooth, or preserved blood tissue. Ìyẹn ò tiẹ̀ sí níbẹ̀. Depending on what is available and viable for forensic extraction. The purpose of requesting this DNA test is to finally clear all doubt surrounding the paternity of Master Leon. Therefore, using the sample is not directly from the disease defeats the very purpose of the. So the first paragraph, only the bone of contention that buttress the first point that says the family cannot, that says that Baba, the parents should be excluded or whatever. Ṣó ti yé yín? One and two is still telling us that Baba Mohbad in the future cannot carry out a DNA with Liam. Nǹkan tí Ògúngbè sọ nìyẹn. So number three, concerns over possible inconclusive results. We also wish to draw attention to the voice notes earlier shared, where it was clearly stated that The test done using relatives such as an uncle, sister, grandfather, grandmother, or siblings may return inconclusive. This reaffirms the family's I mean, the family's insistence that only Mohbad's own biological tissue should be used to guarantee scientific accuracy and eliminate ambiguity. So, wọ́n tún àbí? So, which voice note o? Which voice note is going around? Which voice note is going around?
Mommy Comfy, you could see that even the third statement is even backing up the second statement plus the first statement.
Yes. Yes.
The word grandfather.
Yes, grandfather, grandmother is just proving
Same thing in different words.
Telling people, yes, is trying to buttress his point pé Baba Mohbad must not be used. Pé these are the reasons. The reason why he is saying that Baba Mohbad, grandparents, grandfather, grandmother should not be used. Ó ní number three tó kọ sí bíbá.
But let me make Ẹ jẹ́ make clarification.
Ó ní number three tó kọ sí bíbá. He is saying the same thing. He's
Ẹni sùúrù mà, mo fẹ́ make a clarification. According to the letter, cause the street said the Ogungbe, lawyer Ogungbe said the barrister ni the family has insisted. And it's not the family, it's what the government, and I don't know their own business to dictate the terms of the DNA. So therefore, we have to be careful. Ogungbe, we are be clear pé it's the family, that is what they insisted. It is not. You are still dancing to the tune of the Lagos State government or whatever. Tẹ pera yín. It's not good enough. This has been compromised already. We are not stupid. We are not fools. Ẹ continue ma.
Number four, requirement for tissue-based DNA testing abroad. Given the sensitivity and high stakes of this matter, the Aloba family is not comfortable using any local Nigerian laboratory, as this poses a risk of compromise, contamination, or interference with the process. The family therefore requests the DNA analysis be conducted only in a reputable and internationally accredited laboratory in the US or the UK, where forensic DNA testing, including tissue-based post-mortem parentage analysis, is routinely and reliably performed. Okay. Monitoring and chain of custody. To guarantee the integrity of the entire process, the Aloba family also requests that the collection of, ẹ jẹ́ wà careful bíbá, the collection of Mohbad's tissue sample, bone or blood, be carried out transparently. The family be allowed to observe or have independent representation present during sample collection. A strict chain of custody be documented from the point of collection until sample reaches the overseas DNA center. The family be allowed to track the movement of the sample to ensure that no substitution, contamination, or tampering occurs. This is essential to maintain public confidence and prevent future disputes regarding the credibility of the results. Conclusion. We kindly request that the court take note of the above and approve the DNA testing method that aligns with these requirements. The Aloba family remains committed and cooperating fully with the court. Ṣé bàbá Mohbad ló sọ fún ẹ pé àwọn
Ìyẹn tí Lagos State government, àwọn ló dictate.
Na cruise.
Àbí ṣé Múyìwá ló bá màá yìí sọ̀rọ̀ ni?
Cruise. Cruise.
Ṣé Múyìwá ló ń bá máa yí Ògúngbè yìí? Ṣé Múyìwá ló ń sọ fún pé nǹkan tí bàbá Mohbad sọ fún rẹ̀? Àbí bàbá Mohbad ló sọ pé I'm fully, ẹ̀jẹ̀ ń tún kabẹ̀ yẹn ná. We kindly request that the court take note of the above and approve the DNA testing method that aligns with these requirements. The Aloba family Remains committed to cooperating fully with the court, cooperating fully with the court, provided that the process is conducted in a manner that preserves scientific integrity, fairness, and transparency. Who told you the court will not be transparent? So who told you that the Baba Aloba is fully with the court? Ògúngbè, wàá jẹ́, wàá jẹ́, wàá jẹ́ bàbá ńlá ìyà lọ́wọ́ mi, wàá jẹ́ gbá àbórí ẹ̀ burú ni.
Mummy kọ́.
Àbólórí burúkú lògúngbè ni. Ògúngbò, anybody tó bá sọ pé kí n má kọ́ fògúngbè, Ọlọ́run, anybody tó bá sọ fún mi pé kí n má kọ́ fògúngbè, nìyẹn gbé ògbé tó bá ní pé if I come for Ògúngbè. So if you say if I come for Ògúngbè, ògbé, I don't care. I don't care. Mo ready. I'm ready.
Ṣé mo pé
Àbólórí burúkú lògúngbè ni.
Ó dárúkọ family family, torí ẹ̀ náà ṣe sáré lọ gbé administrative kìíní wá tó korúkọ gbogbo àwọn.
A ní pé kó lórí burúkú, a ní pé kó Appeal fún kínní.
Meeting ni aṣọ tí wọ́n tó fẹ́ ṣe.
A ní kó appeal. Abẹ́rẹ́ bó ṣe kó bọ́ bọ́ ayé mi ò àbí kí lorúkọ ẹ̀ ni? Àbí
Ẹ notice pé
kíní ni family tó ń pè ní? Ṣé kì í ṣe Múyìwá ní family?
Ẹ jọba, Mummy Comfy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n chip nǹkan kan. Ẹ notice pé lẹ́tà yẹn kò sọ̀rọ̀ nípa rejection of
Ẹyẹ pè mí wá, ṣé rí pé mo wà ní kinní ni ẹ fi mí lẹ̀ jọ à.
Tẹ́ bá wo lẹ́tà yẹn, kò lay emphasis lórí the ruling of the court that Baba will not know where they are going to do it. Where they are going to do it is different from tracking movement o, because you can track movement but you don't know the destination. And the main clause lórí ruling court, lórí ruling judge yẹn ni pé bàbá ò ní mọ ibi tó ń gbé lọ. Then this letter did not address this. He should just go and appeal this thing and fight it out. Gbogbo ilé tó wá ń kọ yìí, ṣé kò yẹ kó ṣàlàyé gbogbo ilé nínú kóòtù kan tó jáde ńjọ́ yẹn ni?
Kò sọ ọ́, ó kàn sọ wí, ẹ máa gbọ́ o, ẹ wo bó ṣe kọbẹ̀ yẹn o, ẹ wò ó, ẹ máa gbọ́ o. Ìwọ ní pé bàbá Mohbad family, the family are with you. They are complying by your rules and regulations. They are with you, yours faithfully. Provided you can be transparent, fairness, igba àwo, that where you are taking it to, the something, it is international and it is secure. You can guide it, safeguard it. How do you know that they will guide it and safeguard it? How do you know that they will protect it? How do you know that it will not be switched? You did not know all this. And you are saying the Aloba family are with the court. Àbólórí burúkú lògùn gbè ni. Àbáyé Ògúngbè fẹ́ ta ni. Àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni. Why is my comment rejected? I did not touch anything. I did not even read the comment. I didn't read it. Maybe it might be TikTok. Àbáyé Ògúngbè fẹ́ ta ni. Hey! Asínókè, àyìnrín nódò. Asínókè, àyìnrín nódò. Tábàlà ń pa ilé, ìmí àtún máa rúwé. Tábàlà ń pẹ́lẹ̀, ìmí àtún máa rúwé. Abẹ́wò àgbà mi ni. Ṣe rí i pé látijọ́ yìí o, ṣe ìdẹ̀mọ̀ pé mi ò sọ nǹkan kan o. Wọ́n ń gbé picture káàkiri. Ṣe rí i pé mi ò sọ̀rọ̀? Ṣe rí i pé man yìí ó ti successfully? Instead of this man to Àbí kì í ṣàwa là ń pariwo ẹ̀ níta? Kí ló dé táwọn ò lè mọ̀? Kí ló dé tó lè wà open? Ẹ́ Ògúngbè, we been àti èmi ti ń pariwo kíní láti jẹ́, everybody ti ń pariwo ẹ̀ pé kán lọ appeal. Go and appeal this, go and appeal. Tí wọ́n bá dẹ̀, a ti mọ̀ pé ẹ̀yin náà la máa bá ní court. We know say na àwọn baba Liam la máa bá ní court, àwọn government, àwọn police la máa bá ní court. We know. Nígbà tá a bá dẹ̀ appeal, tẹ bá dẹ̀ bá wa ju appeal dànù, then àwa mọ̀ nǹkan tó máa túkàn. Then we go come know wetin go sup. But say make Baba Mohbad follow this, ah, àwọn lọ́ọ̀yà yìí ẹ̀ máa lọ́rùn o. Hey, SAN Shittu là ń sọ tẹ́lẹ̀, àṣé ọmọ SAN Shittu náà ń bọ̀. Hey, irú kí wàá lélẹ̀? Ọlọ́run má já rógun wa, ogun Nàìjíríà o. Ọlọ́run má já rógun Nàìjíríà o. Abẹ́rẹ́ olórí burúkú yìí kò máa kọ́ síbẹ̀ pé bàbá ò máa lè fund anything, bàbá ò máa lówó. Kò máa kọ́ síbẹ̀, kò máa kọ́ síbẹ̀ pé Bàbá Mohbad must know where it is taken to. Kò máa kọ́ síbẹ̀. Ó rọra yẹ̀bẹ̀ sẹ́yìn, ó rọra sún, ó sún kúrò ńbẹ̀, ó sún kúrò ńbẹ̀. Tó o mọ̀ pé Wùmí ló ní DNA yìí already, tó o mọ̀ pé report DNA ti wà lọ́wọ́ Wùmí, tó o mọ̀ pé report DNA ti wà lórí system, kókàn jẹ́ ọjọ́ yẹn kókàn edit date lásán. Tó o mọ̀ bẹ́ẹ̀, tó o mọ̀ bẹ́ẹ̀, wò ó, Ọlọ́run ààrẹ ìjọdá, Ọlọ́run, ìwọ fẹ̀yìn múṣu Múyìwá, Múyìwá, ìwọ mo mọ̀ pé ìwọ ni Alọ́ba family. We the Aloba family, we are with you, we are with the court. We know you be transparent, we know you, we know. Olórí burúkú ẹ ṣe mọ̀ pé nǹkan tó sọ fún àbá Mohbad ńgbà yẹn yẹn pé wọn kì í ṣí toxicology report, wọn kì í ṣí answer, as in wọn kì í ṣí èsì ìdánwò wò. Ìwọ ló sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn, ìwọ ló sọ. Ó tún ti bẹ̀rẹ̀, ìwọ, ó tún ti bẹ̀rẹ̀. Ìwọ ló máa convince Baba Mohbad. You will be the one to convince Baba Mohbad. You, this Muyiwa, you will be the one to convince Baba Mohbad. Bá bọ́n ṣe máa ṣe ṣe nìyẹn, ẹja ṣe bẹ́ẹ̀ yẹn, ẹja ṣe bẹ́ẹ̀.